Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
See a woman that is enjoying her marriage, a woman that is enjoying her marriage kò ní sọ pé òun ò ní love ọkọ òun, because love yẹn, submission yẹn ó wà nínú marriage, wà nínú love, wà nínú submission yẹn.
Ok, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ kí n béèrè question, ẹ jẹ́ béèrè question kí lè bá wa clear àárín yẹn dáadáa. Nínú ọkùnrin àtobìnrin, ta ló yẹ kó love nínú marriage? Ta ló yẹ kó submit, tó yẹ kó ní submission? Ta ló yẹ kó love?
Àwa méjèèjì ló yẹ ká love, àtọkùnrin àtọkùnrin.
Báwo ni Bible ṣe sọ?
Submission ńkọ́?
The Bible ní kí ọkùnrin kó love ìyàwó ẹ̀. Now, ṣẹ́rí, in Bible say the woman should submit. Nǹkan tí mo sọ ni pé nínú submission yẹn, love wà bẹ́ẹ̀.
Ẹ tóbìnrin ò bá love yín, kò lè submit. Ẹ gbàgbé sà.
Ẹ ti sọ tán bọ̀.
Ẹ ti sọ tán.
Obìnrin yẹn kó máa over, kó máa love ọkùnrin
jù bẹ́ẹ̀ hẹ́n.
Ọlọ́run jẹ́ ká bá olórí burúkú tó pọ̀.
Submission ńkọ́? Ṣé kò yẹ kọkùnrin náà submit? Ṣé kò yẹ kọkùnrin náà, ẹ ló sà, ṣé kò yẹ kọkùnrin náà submit fóbìnrin?
Mo ń gbọ́ yín.
Ọkùnrin náà, submission ńkọ́ lọ́dọ̀ ọkùnrin ńkọ́?
Yes now.
Aha.
Yes, but ṣẹ́rí, there is what we call ego in men. Ego wa àwọn ọkùnrin, wọ́n máa ń believe pé tẹ́ bá bí ọmọkùnrin lónìí báyìí, I mean, tó ti ń rìn díẹ̀, tẹ́ bá rí ọmọbìnrin tó wà ní vicinity ẹ̀, ó máa fẹ́ jàgàba lórí ọmọ yẹn ni. Naturally in men pé they want to be in charge, they want to give directive, they want to give direction in all they do. So ìyẹn kò sọ pé kí obìnrin yẹn kó má love ọkọ ẹ̀. Now, ẹ̀sìn mi ṣẹ́jú kan.
Ta ló ń ta ice cream? Ṣé ń ta ice cream lẹ́yìn ilé yín ni? Ní ẹ̀jẹ̀ bíi ice cream truck.
Wọ́n ní Wọ́n ní call ni. Ààrẹ Rúdádé, ẹ máa sọ ẹyà sà. Bẹ́ẹ̀ ni sà, ẹ rà sà, ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́, káàbọ̀. A rí yín lórí ètò wa lónìí.
Alarm tí mo set.
Ààrẹ, máa sọ̀rọ̀ lọ, ẹ bá hold on, pastor.
Ẹ pásítọ̀, ẹ má bínú, mo wà lẹ́nu iṣẹ́ ni, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yẹn, ẹ má bínú, pásítọ̀.
Ẹ jọ̀ọ́.
Ah, Àjíkẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ sà, ẹ sà.
Ọ̀ṣọ́
Àdúgbò sà.
Yeah, number one, ṣe rí, the first mistake táwọn èèyàn ń ṣe ò ní nípa submission àti love yìí, ó pọ̀. The first mistake ni pé Bible sọ wípé kí ọkọ nìkan kó nífẹ̀ẹ́. Bible ní kí ìyàwó náà nífẹ̀ẹ́. Bible sọ wípé kí ọkọ náà submit. Àwọn méjèèjì náà ní kán submit fúnra wọn. Kò kì í ṣe pé wọ́n sọ wípé kí ọkọ nìkan àbí kí submission. Àwọn méjèèjì ló yẹ kán submit fúnra wọn. Naturally, obìnrin, they are rebellious in nature. Obìnrin wà rebellious in nature. Ìdí nìyẹn tí Bible ṣe ń kàn nípa fún obìnrin láti submit. Now, tí obìnrin rí wípé ní àdé tó máa ń rán obìnrin, àwọn ọmọbìnrin, àwọn gbogbo àlà rán ọmọbìnrin lọ sí school, là ń ṣe lé, là ń ṣe tọ̀. Nǹkan tí ò ń jẹ́ kí marriages kò work nìyẹn, because obìnrin mọ̀ wípé òun ti lọ sílé ìwé, òun náà wà professional, òun náà ṣe lé, òun náà ṣe tọ̀hún, wípé kí ni ọkùnrin bọ̀bọ̀ yìí lè ṣe tóun náà ò lè, rather than ìyá time àwọn ìyá wa tó yẹ pé àwọn ìyá wa náà mọ̀ pé míì wà tó yẹ pé ó ń ṣiṣẹ́ nu wọn tán, lówó lọ́wọ́ tán, lọ́lá tán, ní gbogbo ẹ̀ náà, wọ́n sì ń tẹríba fún àwọn bàbá yẹn because wọ́n mọ̀ wípé bàbá òun ni olórí wọn. Ìyẹn nípa ìyẹn nìyẹn. Ẹ jọ ẹ nípa ti MC, ẹ jọ, ẹ má bínú o pé mo sáré bá yín dá sí ọ̀rọ̀ yìí. Ah, mo like nǹkan tẹ́ ẹ ṣe gan, kí nìyẹn dẹ̀ trend gidi gan. Even to all of us in the UK, kan sára sí nǹkan tí ẹ ṣe. Olúwa máa ràn yín lọ́wọ́. But then, nǹkan tí mo wá fẹ́ advice yín láàárọ̀ ṣe rí, even nínú forum yìí, nínú platform yìí tí àwọn èèyàn ti ń yìn yín tó ń ṣe gbogbo, ẹ má lọ fara sílẹ̀ o. Ẹ má lọ rò pé gbogbo èèyàn òun ló nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Aha, wọ́n sì máa sọ̀rọ̀ yín lẹ́yìn o.
Of course, wọ́n ti ń sọ, wọn sọ lẹ́yìn ojú mi gan-an ti ń sọ.
So for the fact wípé ẹ tiẹ̀ gba owó, A lot of them máa believe pé at least ẹ máa jẹ nínú ẹ̀. Ṣe get? Ṣe rí nǹkan tẹ́ ẹ lè ṣe? Abáramóore jẹ ní a lot of àwọn ọmọ ènìyàn wa, especially èèyàn dúdú. Ẹ rí pé ní UK, àwọn èèyàn find it difficult láti máa ran àwọn èèyàn dúdú lọ́wọ́.
Kì í ṣe ní UK nìkan, ìwò lamẹ́ríkà. Mo léyìn kan sọ fún mi lẹ́nu iṣẹ́, ó ní tóun bá rí màmá yẹn lẹ́gbẹ̀ẹ́ títí tó bóun kó máa sun ẹ̀jẹ̀, ó lóun máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ni. Tóun bá tẹ̀ sí kó sọ Yorùbá, ó lóun lọ
Ó máa padà. Wọ́n máa padà. Ibi tí Yorùbá yìí ló tiẹ̀ wá worse. Ikọ́ mi mọ̀ nǹkan.
Bá tiẹ̀ tí ẹ̀tọ́ bá ti ń jẹ́ àgbàlagbà yẹn, èèyàn gbọ́dọ̀ wà very careful gbà.
Yeah, so tí Yorùbá ló tiẹ̀ wá worse.
Tó bá ṣe olówó lẹ ṣe ìrànlọ́wọ́ ìwọ̀nba lọ́ máa dá yín lẹ́jọ́ bèrè wọ́n lọ́la ká ṣe lẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó bá ti ṣe táníkà, wọ́n á ní kẹ́ lè jẹ lára ẹ̀.
Can you imagine?
Èèyàn ní láti wà careful ní gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe. Yeah. Now ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ sí Muideen àti Àgbàlá Gabriel, right? Eventually wọ́n fẹ́ rubbish bọ̀bọ̀ Àgbàlá Gabriel yẹn, tí ó bá jẹ́ pé kò ń ṣe pé òun náà strong, ó dẹ̀ lérò tó pọ̀ lẹ́yìn títí ẹ̀ náà.
You're right.
Àwọn ọ̀pọ̀ dìde tán fún ni. Bọ̀bọ̀ yẹn jáde, òun náà ti sọ pé òun create kí ojú bọ̀bọ̀ yẹn, owó tí bọ̀bọ̀ yẹn tí pásítọ̀ gbà, òun ló wà lójú ẹ̀. So gbogbo pé ó lọ kọ́lé fún, ó lọ ṣe lé fún, ó lọ fẹ́yàwó fún nǹkan yẹn, bọ̀bọ̀ yẹn ò ní interest ní gbogbo kìíní.
Kò ní interest, ẹ ti gbà á, kò ní interest
Kò ní interest nínú ẹ̀, owó gangan ló ní interest. Òun náà ti lọ create tiẹ̀ sí. There was a day àwọn kan wá kóra wọn jọ ń sìn, wọ́n sọ yìí, wọ́n lọ gbé bọ̀bọ̀ yẹn jáde, wọ́n bẹ̀ sí ní fẹ́ bá tọrọ owó. I was opportune to go there láti bá sọ̀rọ̀. Mo sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún bọ̀bọ̀ yẹn. Mo ní bọ̀bọ̀ yẹn, mo ní wọ́n tàn ẹ́ jẹ ni. Mo ní kò sẹ́ni tó gbọ̀ tó fẹ́ dá owó kankan fún ẹ mọ́. Mo ní ṣé òkè lápá ni? Ó òkè lápá, òkè lẹ́sẹ̀, òkè gbogbo ẹ̀. Lọ síta kó lọ ṣiṣẹ́ náà. Èwo làbúrò wá máa wá sórí social media láti wá máa tọrọ owó? Yes, èwo làbúrò wá sórí social media láti wá máa tọrọ owó? Ẹ wo irú tí bàbá Mohbad yẹn, ẹ ó gbé ọmọ ọlọ́mọ sínú freezer.
Bàbá Mohbad, bí case ẹ̀yìn ṣe ní ẹsẹ̀ lẹ́tọ̀ lórí owó orí social media, wọ́n bá yé gbogbo ẹ̀.
So ó easy fún àwọn èèyàn láti rubbish àwọn èèyàn, especially ẹni tó bá ti wà lókè or ẹni tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó easy fún wọn láti rubbish wọn. So advice mi finally fún yín ó ní wípé whatever tẹ́ bá máa ṣe, ẹ tètè ṣe on time, kẹ̀dẹ̀ close wọn. Ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ má bá wọn ní contact, ẹ má bá wọn ní nǹkan kan mọ́. Wọ́n máa sì sọ̀rọ̀ o, wọ́n máa sọ̀rọ̀, tán bá ti sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ rí i pé wọ́n máa gbẹnu kúrò ńbẹ̀. That was all. So ẹ ṣe gidi gan, ó dàbọ̀.
Ìpẹ̀lẹ́ lè kàn ṣe yìí báyìí, ẹ wò, ìyá máa jẹ àwọn èèyàn gan-an, torí kò sẹ́ni tó fẹ́ máa rán anybody lọ́wọ́ mọ́.
Nobody.
Yes.
Yes.
Ẹ ṣé o, ààrẹ.
Báwọn èèyàn ṣe ń fúnyàn lówó last year lẹ́ṣẹ̀ rò pọ́n fúnyàn lówó ní year ìmọ̀
Lórí ìyàtọ̀, everybody ló ń sọ.
Lẹ́yìn ẹni tó wá sí platform Àjíkẹ́ Dúpẹ́ nìkan mo lè sọ pé mo fún lówó.
Wọ́n máa jẹ ìyà o.
Gbogbo máa ń wò wọ́n báyìí gan, mi ń wò ó tán tí mo fi ń swipe up pé ẹjọ́ ìbí kan bá wà.
Ẹ ti ráyè bẹ́ẹ̀. Wọ́n ti sọ wá àfibi sólóore.
Ó yá, ẹ ṣé gan ni, ẹ ṣé ni ààrẹ, ẹ ṣé, God bless you sir o. Ẹ ṣé, àwọn àríyìn bá sà. Pásítọ̀, ó yẹ ẹ bá wa parí ọ̀rọ̀ yín yẹn, ẹ má bínú. Pásítọ̀, ṣẹ́ẹ̀ṣì wà ń bẹ̀ ṣẹ̀pẹ́ lẹ fún wa ní ìmọ̀ràn nípa ìgbéyàwó báyìí? Ó yá, tó gbogbo àwa tá a fẹ́ kókó lé ọkọ̀ báyìí ká lè dúró ń bẹ̀.
Wọ́n fi ìgbéyàwó lẹ̀ gbé ọ, tó bá fẹ́ work, work, tí ó bá dẹ̀ ní work, ó dé kálukú kó máa lọ lé, iṣẹ́ dandan.
Ẹ ṣáà jẹ́ kí pásítọ̀ wà sọ, ẹ jẹ́
Ìgbéyàwó tiẹ̀ máa work tá a bá ti ready láti play a role tiwa.
À ń gbọ́ jàre.
Ẹ̀sìn bí yóò gbádùn rárá.
Now, iṣẹ́ rí, tí ìgbéyàwó tó bá ti ní wàhálà pé à ń lura wa, à ń ṣe kínní, a ní láti wà careful o, because ìgbéyàwó, in fact, you can only marry when you are alive.
Bẹ́ẹ̀ni, òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wà èmi yóò yìn ọ́ o bàbá.
Tí Wá.
Irú Ọ̀sínàṣí ẹ ló pásítọ̀, irú Ọ̀sínàṣí yẹn ṣe pé ká ní pé ọkọ rẹ̀ ò ná pa Ọ̀sínàṣí.
No, káyipẹ́ wọn yẹn ti pariwo jáde tí wọ́n ti bá wọn dá sí ngbà yẹn.
Ṣe pa á sì wà láyé báyìí nísìn, á sì wà láyé. Ẹ jẹ́ ká power tap, jẹ́ ká power tap, à ń lọ lé náà. Ẹ jẹ́ ká power tap o, ẹ jọ̀ọ́.
Another secret tí mo rí ni pé tí ìgbéyàwó bá ní issue díẹ̀díẹ̀, tí even kò ṣe pé ọkùnrin ló travel àbí ìyàwó ló travel, little distance ó máa help wọn, because that distance ó máa jẹ́ kí wọ́n á rí evaluate relationship yẹn gangan gangan. Ó lè yẹ pé between that period ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá, orí wọn á pé padà. By the time tí wọ́n máa padà wá, they can do something better. But tí o bá ti ní Tí relationship bá ti ní work, kò is there is no point killing yourself in that situation. Move out and let, I mean, anybody can go live on their own. So But tí ìfẹ́ ọkùnrin ṣe pé ìyàwó ó kúnlẹ̀, ó gbé oúnjẹ dání fọ́kọ ẹ̀ láti jẹ, ẹjọ́ template to work fún wọn nìyẹn.
Ṣé gan ni sir.
Let's encourage them to continue. The fact that pé àwọn kúnlẹ̀, tó bá ti work fún wọn, let's encourage them. Ó lè má work fún ẹni.
Ẹ jọ Pastor, as a pastor, èmi ní question. Question mi ni pé ta ló yẹ kó nífẹ̀ẹ́ ara wọn jù nínú marriage kí marriage fi lè
Àwọn méjèèjì ló yẹ ká nífẹ̀ẹ́ ra wa.
That's a lie.
No, àwọn méjèèjì ló yẹ ká nífẹ̀ẹ́ ra wa.
Ìkan gbọ́dọ̀ pọ̀ jù kan lọ.
No.
Àti ọkùnrin, mo ti rí so many, I've seen so many instances tó jẹ́ pé tó bá ti jẹ́ pé obìnrin ló nífẹ̀ẹ́ ọkùnrin jù, marriage yẹn ò kí ń last.
Obìnrin yẹn máa ṣe padà ya wèrè, ó máa padà ya wèrè ni.
Torí ọkùnrin omi ti rí èmi ẹ̀jẹ̀.
Personal experience tèmi. Personal experience tèmi.
Yà èmi dẹ̀ ti rí ibi tó jẹ́ pé ọkùnrin yẹn ló nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ ìyàwó wọn, wọ́n máa ń jẹ́ kí marriage wọn work. Wọ́n máa ń pé obìnrin ló nífẹ̀ẹ́ jù. Mo ti rí bọ̀bọ̀ tó sọ fún mi rí pé òun ò fẹ́ girlfriend òun tó yẹ kóun fẹ́, torí pé the way tó ṣe ń love òun ó ti pọ̀ jù, pé òun wò pé irú love.
Ó ń choke òun, ó ń choke òun pẹ̀lú love.
Tí máa affect obìnrin bá ti love ló máa affect.
Ṣe èmi
Marriage yẹn ò kí last.
Torí nǹkan tó wà ní Bible yẹn, thank you Adéjọkẹ́. Bible ní men love your wife, women submit to your husband.
At least I've been married for about 27 years now.
So ẹ lè sọ pé ìkan gbọ́dọ̀ Ọlọ́run.
I've been married for about 24, 27. Ẹ rí i pé ipe ọkùnrin love obìnrin mọ́ yẹn kò sí yardstick pé kí marriage work o.
Ó máa ń work.
Ẹ jẹ́ ká mọ nǹkan tí kí ni love fún ọkùnrin. Ẹ jọ, kí ni love fún ọkùnrin? I think we need to know that.
Kò tiẹ̀ ní fẹ́ kí marriage ẹ̀ dàrú.
What is definition of love for a man?
Ẹ̀yin náà lè máa dáhùn sẹ́fẹ̀yìn náà ọkùnrin.
Yes, ṣe ibi tí peace ẹ̀ bá wà that time, and that is why you see that obìnrin, ọkùnrin ó lè fẹ́yàwó tó fine gan, tó lówó lọ́wọ́, tó ṣe everything, kó dẹ̀ kó máa ṣe pé house help wọn ló máa bá sùn. Kò ń ṣe basis at all. In fact, ó lè máa gbé lójú, kó máa gbé lójú, kó máa gbé lójú, lẹ́yìn ẹ̀ kó máa ṣe several things.
Ṣẹ́rí kan tó rí Pásítọ̀, ṣẹ́rí kan tó rí tó ṣe yẹn, ó sì máa protect, kò sì ní fẹ́ kí ìyàwó mọ̀ nítorí pé ó love
Ní ó ń ṣe love.
Love.
Kò love ẹ̀.
Ọkùnrin tí ò love ìyàwó ẹ̀, ó máa ṣe sójú ìyàwó ẹ̀ lánìí, kí ló fẹ́ ṣe?
That word love. Ẹ farabalẹ̀ o. That word love is a biased word. You can only love because of some things. That's the truth. Oh, what are you loving for? Ṣé character ẹ ni? Ṣé figure ẹ ni? Ṣé bó ṣe fine sí ni? Àbí ṣé nítorí pé ó wà religious ni? Something will propel the love. Love don't just come. Now, kí ló wọ́n propel the love yẹn? Tó yẹ pé bí bó ṣe fine ni bàbá yẹn fi ń le tó ń show love, love, love. Oh, the love is ó fún lówó, ó ń ṣe anything small thing, ó ti bá a ṣe. Hey, àwọn obìnrin, you are happy pé yes, ó love yẹn. Irọ́ dẹ̀ ni gbogbo yẹn. A man can pretend like that for 30 years, for more than 30 years, kó ṣe tó gbé ìṣe ẹ̀ gangan jáde. Ọkùnrin nìyẹn. Ṣé rí, we need to be very careful. Most times, àwọn tá à ń rò pé wọn ò fẹ́ràn wa, àwọn ganan fẹ́ràn wa jù, pé he doesn't say sorry, he doesn't say sorry, so he doesn't, that means he doesn't love me. No, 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 no. Ṣé rí, template kálukú yàtọ̀. We need to find out ẹni tí mo ń bá, tí mo fẹ́ fẹ́ yìí, àbẹ̀ ẹni tí mo ti fẹ́ yìí, kí ni pattern tiẹ̀. We work with your own pattern. Pattern tèmi ó lè má suit tiyín, tiyín lè má suit tèmi. Now, when you now know kí ló ń fa tí breakups máa ń wà much, I tell you the first fundamental thing tó máa dé kọkùnrin náà yàwó, kó máa dé kọkùnrin máa ṣe oní ego, the ego of a man. When you touch that ego, you have touched the beast in that man.
Pásítọ̀, ẹ máa gbọ́ o, wọ́n ní pásítọ̀.
Tí marriage wọn last.
Pásítọ̀, wọ́n níṣẹ́ mọ̀ pé wọ́n ní, "Pastor, did you realize we are pretender?"
Wọ́n ń fara dà á torí àwọn ọmọ.
Wọ́n ṣe hàn pé gbogbo most of us a máa ń pretend ni.
Àwọn ìyá ayé àgbà yẹn, kì í ṣe gbogbo wọn ló rọrùn fúnlé ọkọ.
Ṣẹ́rí àwọn ìyá àgbà yẹn, àwọn wọ́n fi ara dà because Wọ́n mọ, they know the value, they know the value of marriage.
Nítorí àwọn ọmọ wọn. Ah.
Ọkọ ò kì í nà wọ́n.
Àìrọ́ ni.
Wọ́n máa ń nà wọ́n, àwọn máa ń nà ayé ìgbà yẹn gan-an máa ń nà yàn ju o. Eh. Tí wọ́n ní gómìnà míì tẹ́wọ́ kún ó fún lẹ́gba.
But the most important thing is tábà ti ẹ jẹ́ ká study partner wa, ẹ jẹ́ ká study partner wa. If you study your partner, you know your partner, then you be able to work together. Ṣẹ́rí this, I wrote a book, Marriage, A Journey Through Patience. Marriage, A Journey Through Patience. Kì í ṣe pé luck o. Àwọn kan sọ pé luck ni. No, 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 there is nothing like luck. It's the grace of God. Now, ìkẹta ìkẹta máa ma gbàdúrà fún mi pé that grace should be sufficient. Àní pé ẹnìkan marriage ọwọ́ kò sópẹ́ ẹni bóyá kò dáa o, kò sópẹ́ bóyá obìnrin yẹn lè yẹ burúkú o, kò sópẹ́ bóyá ọkùnrin yẹn lè yẹ burúkú o, rárá. It's just like they didn't understand the concept that is suitable for their marriage. It's not.
Ok, so wọ́n gbọ́dọ̀ mọ wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tó
And our business, our work how do we now encourage them to make them get that template? That should be our work. Ẹ jọ ẹ fọ ẹ àwọn ìyàwó tó máa fẹ́ràn ọkọ wọn, ẹ jọ ẹ tó máa fẹ́ràn ọkọ yín sí. Even kọkùnrin yẹn kó jẹ́ wèrè, ó máa ní time tí wèrè yẹn máa lọlẹ̀ díẹ̀ tó máa rántí bí obìnrin yẹn ṣe rí. Ẹ máa give you an instant. Ìgbà tí mo fẹ́ marry, àwọn obìnrin wọn pọ̀ gan-an. So I started checking, ah, ìwo ni kò ní fún mi problem, ìwo ni ó lẹ́mìí Ọlọ́run, ìwo ló mọ Ọlọ́run lára.
Lọ́wọ́ yín.
Mo gbé mo wá yọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan títí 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 tó fi kú méjì. Now, méjì yẹn.
Ẹ try o. Hey, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún pásítọ̀.
Méjì yẹn ó wá jẹ́.
Ó yẹ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan yọ wọ̀.
Bẹ́ẹ̀ ni, mo yọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, that is the truth. Ṣẹ́rí.
Ẹ máa gbọ́ pásítọ̀, ẹ jẹ́ kí n béèrè question kan sà. Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question kan. Irú àwọn tẹ́ ní lọ́wọ́ tán, wọ́n tó bíi 10 àbí?
Wọ́n tó mélòó?
Wọ́n tó bíi 10.
Wọ́n tó 10.
Wọ́n tó 10.
Ok, nínú àwọn mẹ́wàá yẹn náà, àwọn yẹn náà, ṣé àwọn náà, ṣé wọ́n lẹ́lòmí táwọn, ṣé àwọn náà léèyàn mẹ́wàá mẹ́wàá lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe léèyàn 10 yẹn?
Ah, ó possible, èmi ò mọ̀, but ó possible. Ṣe pé as a youth, kálí bòde kàn ṣe nǹkan tó wù ú máa yẹn ni. Ẹ̀hẹ́, bòde máa jà fún iṣẹ́ tiẹ̀. Now, ṣé rí nǹkan tí mo ń try láti sọ ni pé ní in the life of a man or a woman, a time will come that you need to decide that mo fẹ́ fẹ́. Now, it's not about sex.
So nísìnyí bá, ẹ jẹ́ n tún béèrè question kan sà.
Sex is so cheap that.
Ẹ jẹ́ n tún béèrè question kan sà, ẹ má bínú o. Ṣé àwọn youth wa ń sìn náà, wọ́n lè keep èèyàn 10, obìnrin kan lè keep ọkùnrin 10 kó máa wo èyí tó jẹ́ èèyàn Ọlọ́run nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn? Ṣé kò ń ṣẹ̀ṣẹ̀?
Ṣe rí níbi tí ayédè ń sìn, àwọn ọ̀dọ́ wa ń sìn, wọ́n keep jù báyẹn lọ báyìí.
Ó ju 10 lọ.
Wọ́n keep, bẹ́ẹ̀ ni.
Àjíkẹ́ ò mọ nǹkan kan.
Ayé ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ ní mọ́ra wọn.
Wọ́n lájìkẹ́ kọ́ṣọ́níà.
Ah, ẹ má bínú o, ìbéèrè yẹn, ebi oníbèrè sí náà.
Alright.
Ah, all for money, ẹ̀yin la rí.
So.
Wọ́n ti ní káwọn àwọn irú, ok, irú àwọn tó bá jẹ́ irú àwọn, ẹ máa gbọ́, irú àwọn tó bá jẹ́ single mother tó bá fẹ́ fẹ́, tó bá fẹ́ wo àwọn tó fẹ́ fẹ́ náà, nǹkan náà lè léèyàn 10. Ṣé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀?
Ah, ah, ẹ wo single mother, àwọn ló ní láti wà very careful jù.
Ok, àwọn lè ní p 20.
Àwọn single mothers, ah, ẹ wo, single mother ò lè ní 20 because ó ti mọ̀ pé mistake kan ti ṣẹlẹ̀ lánàá.
Ok, bí mélòó wa náà lè ní?
Kò lè fẹ́ repeat mistake yẹn. Then àwọn ọkùnrin tó wà ń tàn sìn, the truth is 0.5% ló fẹ́ fẹ́ single mother.
Ah.
Nǹkan tó ń wá ni pé kankan wá ẹni tí ilé ẹ̀ convenient fún wọn tí wọ́n máa bá sùn.
0.5 kò tẹ́yọ kan.
Bóyá tí wọn àtìyàwó ẹ̀ tí ìyàwó ẹ̀, bóyá wọn àtìyàwó ẹ̀ ti ní misunderstanding, ó wá bìkan tó máa ti máa sábà sí nǹkan tó wá nìyẹn o.
So gbogbo àwọn single mother yẹn báyìí tó wọn ò lè rọ́kọ, ẹ máa gbọ́ sà, so gbogbo àwọn single mother wọn ò lè rọ́kọ nìyẹn.
Àrà kí ló dé tí wọn lọ lọ?
Nígbà tẹ ní 0, ẹ ní 0.5, zero point ẹ̀yìn kò tẹ́yọ kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ ẹ sọ ni mò ń béèrè.
And we now go through that statistics.
Ok sir.
We go through that statistics in number of men who are around. Ṣẹ́rí, If you're a single mother, you are prone to mistake, and that is why you need to be extra careful. Extra careful, because Bíbélì sọ pé the heart of men is desperately wicked. Who can know it? Who?
Àṣẹ nǹkan báyìí.
Even the devil does not know it.
Ok, gbogbo àwọn, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ pásítọ̀. Gbogbo àwọn single mother tó wọ́n máa ń pè lọ́dọ̀ yín yẹn báyìí, ṣé ẹ kí wọ́n á sọ fún wọn pé, ṣé ẹ máa sọ fún wọn pé 0.5 lọkọ tó wà fún gbogbo wọn? Ṣé ẹ máa ń sọ fún wọn ṣá?
Ọmọ Àjíkẹ́, wọn ò lè sọ fún wọn, máa bá wọn gbàdúrà kọ́ lọ́ọ́ yàn fún wọn.
Ẹ wo, mo máa ń gbàdúrà fún wọn pé Ọlọ́run á direct wọn. Ẹ ti ṣe mistake tẹ́lẹ̀tẹ́lẹ̀, then you need to be careful now and you need to pray
Náà tó bá no pásítọ̀, tó bá yẹ pé àwọn kan náà ṣe mistake, tó bá yẹ pé ọkùnrin yẹn ló ṣe mistake, nǹkan ìsọ pé àwọn náà ṣe mistake, ṣé àwọn náà da marriage wọn rú fúnra wọn ni?
Ìyàn ní mummy Àjíkẹ́.
Àwọn náà ti ṣe mistake yẹn. Ó sọ pé bóyá ọkùnrin yẹn ló ṣe mistake tí wọ́n fi separate. Mistake kan ti wà nìyẹn. Whether òun náà ó máa ní contribution bẹ́ẹ̀. Ó sọ pé òun náà ṣe láyé àtijọ́, àwọn parent wa, báwo ló ṣe máa ń fẹ́ra wọn? Wọ́n lè má ríra wọn rárá.
Alátọ̀nà.
Family Wọ́n lọ investigate family.
Alátọ̀nà. Sister Àjíkẹ́, thanks for calling us.
Alátọ̀nà wọn investigate. Ṣé tí problem bá wà marriage yẹn, wọ́n á padà sí ibi tó ti bẹ̀rẹ̀ yẹn.
Olókọ mi o. Wọ́n á lọ bá wọn parí ẹ̀ ń bẹ̀.
Wọ́n ti bá wọn settle ẹ̀. Òun sì social media láti ríra wa. Wọ́n ti ra social media lónìí, ọ̀la.
Ṣàbàrí kò lò
So kò wà kò ní sẹ́ni tá a máa lọ pè mọ́ tí wàhálà bá ti dé.
Ó ti wá ń sùn, ó ti ń wálé, and before you know it, oyún ti ṣẹlẹ̀. Oh, ok, lẹ́ka package yẹn.
Ó ti tán.
Ó tó yẹn ṣẹlẹ̀, ok.
Ìyàwó ńlá ló ń bá
jù. Àtúfà tí wàhálà fi ń pọ̀ ní marriage ni.
Ìyá.
Bẹ́ẹ̀ ni, wàhálà ń pọ̀ marriage. Then another thing is àwọn ọkùnrin time, àwọn ọkùnrin òde òní báyìí, wọn ò fẹ́ burden, wọn ò fẹ́ wàhálà, wọ́n fẹ́ obìnrin tó náà ti tó tán.
Ẹ àwọn tó tó tán yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ pásítọ̀, àwọn tó tó tán yẹn náà ni òun náà ni Sister Abiola fẹ́ yìí tó tún padà tó lọ ń ṣe wèrè yìí náà.
Yeah, rárá, ṣe rí ẹ tó mi ò tí gbọ́ case Biola because I know Biola very well. I know her very well, àti we have interacted severally. Ṣe rí, Ọlọ́run nìkan ló lè sustain marriage. Ọlọ́run. Fault wà bẹ́ẹ̀. Mo ti bá àwọn kan sọ̀rọ̀ tó yẹ pé nǹkan tó dé kí marriage wọn crash, toothpaste ni, ìpè ìwọ́n ń tẹ̀ láti sàlẹ̀, ìwọ́n ń tẹ̀lé ní ẹnu. That was all. Wọ́n lura wọn tó fẹ́ para wọn. Toothpaste, àwọn kan tí ò ní meaning. Ìkan sọ pé ẹ òun mọ̀ pé tẹ bá gbà àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ó tó ń rùn pé òun mọ̀ pé kò lè ṣe ju ẹ̀kan lọ, wọn ò bá ti fẹ́ and all that and all that and all that. This rubbish now, but.
Ok, ìtẹ́ ẹ̀sọ́ yẹn náà, ìyẹn máa gbọ́ sà, ìyẹn náà lè da marriage rú o. Ṣe pé nígbà tí wọn bá yẹra wọn wò, àwọn tí ẹ̀yin nígbà àwọn tẹ́lẹ̀ keep ńgbà yẹn, ṣé ẹ yẹra yín wò àbí ẹ yẹra yín wò?
Ah, nígbà yẹn, nǹkan tó wà in vogue nìyẹn.
Bí báwo?
Ẹ máa bá gbogbo wọn sùn ní kò sí. Ah, bẹ́ẹ̀ ni ẹgbẹ́.
Irú pásítọ̀ èwo lẹ́yìn yìí? Ẹ dẹ́, kí ló kọ ṣọ́ọ̀ṣì yín ná? Kí ló kọ ṣọ́ọ̀ṣì yín, pásítọ̀? Pásítọ̀, ẹ dúró, kí lórúkọ ṣọ́ọ̀ṣì yín?
Redeem ní church mi.
Ah, so gbogbo àwọn 10 tẹ́lẹ̀, 10, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, gbogbo 10 tẹ́lẹ̀ keep yẹn.
Fẹ́ra wọn tó wá délé, wọn rí pé okó ọkọ kéré.
Àní pásítọ̀, ẹ máa gbọ́.
Oh. Ṣe ń sọ inú wọn yìí ló ṣe dáa.
Ẹ jẹ́ kó pásítọ̀ down, ẹ jẹ́ kó down question mi kó lè bá yé gbogbo wa náà ni mo ṣe ń béèrè question.
Pásítọ̀ yìí, wọn ráìdì ara wọn rárá.
Pásítọ̀, ẹ ní pásítọ̀, Pásítọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Nǹkan tó fẹ́ lọ bá nù.
So àwọn 10 tẹ́lẹ̀, àwọn 10 yẹn náà, so gbogbo àwọn 10 yẹn lẹ taste.
Lágbára Ọlọ́run.
So ẹ ok, ẹ wá ṣe ẹ wá rí pé kan gbogbo wọn náà lẹ taste, lẹ wò bóyá wọn good on bed, tó good in kitchen, tó good in kinní kan, èèyàn kan wá ṣe mú the best ní gbogbo 10 yẹn.
Bẹ́ẹ̀, the best to my interpretation, the best, èmi wò pé ok, nínú gbogbo àwọn eléyìí, eléyìí ó better gbogbo àwọn eléyìí.
Àwọn mẹ́sàn-án yẹn báyìí, àwọn ayé tí wọ́n kàn ṣàmálà ní tiwọn nìyẹn bẹ́yẹn.
Wọ́n jọ gbádùn ara wọn ni, èwo nípa yìí wọ́n ṣábàlá.
No, àwọn náà wọ́n á tún rìn síwájú náà wọ́n á
Jésù, Jésù, Jésù.
Now ó sọ pé Bẹ́ẹ̀ ni, that's the truth, tòótọ́ ni mo sọ fún yín.
Ó bá tán.
Okay, pastor, another question, sir, another question, sir. Ẹ jọ, àwọn táwa, àwọn sister yẹn, ṣe pé àwọn sister làwọn tẹ ẹ yẹ̀wò yẹn ṣá, àwọn sister in the Lord ni o.
No.
Wọ́n
Ah, bẹ́ẹ̀ ni, àìmọye sister in the Lord.
Ó náà mo sọ, àbí ṣé àwọn ará àta làwọn tá à ń sọ yàbá wọn sister in the Lord ni?
Àti sister in the Lord àtàwọn ará ta.
Gbogbo wọn ni wọ́n jẹ́ 10. So kí wàá ní ìyàtọ̀ àwa, kí wàá ní ìyàtọ̀ àwa tá a wà ń ta?
Bẹ́ẹ̀ ni.
Àwa tá a wà ń ta tàwọn sister, kí wàá ní ìyàtọ̀ wa?
Tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pèrè àwọn ní sister yẹn tí wọn kì í lo ẹni tí wọ́n ṣe anything, tí wọ́n lé ju àwọn tó wọ́n wà ń ta lọ.
Ó ti
Ó ní sister kan.
mo ti Mo ti ó ti tán, ó ti tán.
Sister yẹn ó máa ń lo hijab. Sister yẹn máa ń lo hijab ni.
Ẹ má get wọn wrong, wọn àti di pásítọ̀ ń gbà yẹn o, wọn àti di
Bẹ́ẹ̀ ni, mi ti di pastor báyìí.
Ok, ẹ̀ sì di pásítọ̀ ń gbà yẹn.
Sister yẹn ó máa ń lo hijab, ó máa ń lo hijab. Ó máa ń lo hijab, sister yẹn máa ń lo hijab ni. Ṣé rí sister yẹn tó bá ń bọ̀ báyìí, ẹ lè rojú ẹ̀.
Ẹ tún ṣe yẹn náà.
Ojú ó tún máa wọ gloves ọwọ́ bọ̀, tó bá ti dé, ó ti di ẹranko tó bá ti wọnú ilé.
Ah.
Tó bá ti lè yọ hijab yẹn sílẹ̀ báyìí.
Ẹ wò pásítọ̀, a lè parí tẹ̀bẹ̀rẹ̀ lálẹ́, ìbẹ̀rẹ̀ yẹn a lè parí ẹ̀ lálẹ́, torí ẹ ti realm mi lẹ̀ ń gbé wa lọ. Ah, realm lẹ ẹ realm mi lẹ̀ ń gbé wa lọ, realm mi lẹ̀ ń gbé wa lọ yẹn.
Ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀ sí.
Pásítọ̀ ti ẹ ti ṣe lẹ́hàá, ẹ ti ṣe lẹ́hàá, ẹ ti ṣe sister in the Lord, àti ṣe gbogbo ẹ̀. Kí ló dé ẹ̀yin nìkan?
A lot of
Ọlọ́run náà rẹ̀ sí àti pásítọ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Kọ́tà ń sọ ẹ̀kọ́ làbá máa sọ.
Jésù, ṣé wọ́n ti arrest ẹ̀ tó ṣe lẹ́ ẹgbẹ́? Ok, ẹ jẹ́ kí n béèrè question kan sà. Pàtẹ́ tí wọ́n má rí yẹn báyẹn tí ìbòbìnrin mi sùn.
Àtọ́ àtọ́.
Ẹ mọ̀ pé Ọlọ́run rí yín o.
Èèyàn nìyẹn pé
Tẹ bá deceive wa, ẹ wo iye àwa táwa ń bí, tẹ bá lè pẹ́ lè deceive wa, Ọlọ́run rí yín o. Ẹlẹ́dàá gbogbo wa máa béèrè lọ́wọ́ yín. Tẹ bá purọ́ fún wa, ẹlẹ́dàá gbogbo wa máa dá fún yín.
Kò sí.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tẹ bá sọ pé ẹ ṣe.
Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Láti gbà tẹ ti má tẹ ti di pásítọ̀.
Ẹ̀kọ́ ti tèmi o. Mi nígbà tí mo ti fa nígbà tí mo lọ school, mo ṣe masters, mo ṣe PhD, tí mo ti marry, kò sí anybody because Ọlọ́run fún mi ní ìyàwó ti tèmi. And I'm satisfied with her.
Oh my God, this is wonderful. Oh.
I'm so happy for you.
Nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí marriage grace ni, grace of God. One of the things God has done for me, one of the testimony God gave me is my wife.
No, wọ́n ní marriage àwọn ti pé 20, how many years of marriage? Wọ́n béèrè how many years of marriage ni.
I'm 27 years in marriage now.
Hey, pásítọ̀, wọn ti darúgbó, ẹ ti darúgbó gan, wọ́n ti darúgbó.
Lórí pásítọ̀.
Ọjọ́ ti lọ lórí wọn o.
So in next
Wọ́n ti tọ́ ọmọ àbúrò ẹ̀ ló fi dá kọ́. Wọ́n ti tọ́.
Nǹkan tó fi yẹ kéèyàn máa ṣètọ́wò dáadáa nìyẹn, kéèyàn máa ra gàrí, gàrí olóyọ̀, ẹ yẹ̀ wò pé só kan ṣé lè ṣe tẹ̀bà, wọ́n dẹ̀ ti mú èyí tó dáa nínú mẹ́wẹ̀ẹ̀wá yẹn.
Wọ́n dẹ̀ ti mú Èyí tó tẹ́ wọn
So tó tẹ́ wọn lọ́rùn òun ni wọ́n wá. Ẹlòmíì ò wà ní tọ̀tọ̀wò nù yín.
Ọlọ́run òde kó yí mi lọ́wọ́ gbà yẹn. Ká pé àwọn ọmọ yẹn, ká pé wọ́n lóyún lọ báyẹn, wàhálà bá máa ṣẹlẹ̀ títí dé ní.
Ẹ̀dì ọba Solomoni.
Bọ̀ Ọlọ́run ò jẹ́ kí wọ́n lóyún. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣàánú mi gbà yẹn ni. And irú àwọn ọ̀dọ́ òní títí máa ní opportunity láti bá wọn sọ̀rọ̀, mo máa encourage wọn pé lifestyle tèmi live ẹ̀ lè live ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó máa yíwọ́, ó máa yíwọ́, ó máa yíwọ́, bẹ́ẹ̀ ni. Àwọn mẹ́wàá téèyàn bíi mẹ́jọ bá lọ lóyún ẹ̀ fún tiyín ti bá yín nù.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, ẹ má worry. Ẹ pásítọ̀, bóyá ọ̀la a máa continue bí tẹ bá dé lọ́la. Àní ẹ wá lọ́la, ẹ wá lálẹ́ ọ̀la, mi ṣeré o. Ọlọ́run, ẹ wá lálẹ́ ọ̀la. Akọ̀fẹ́ ni pé 27 years of marriage abẹ́kẹ́ bá wa bá.
Àárọ̀ lèmi wà bí báyìí o.
Ah, ó dáa. Ẹ time yìí lọ́la.
I'm in the morning now.
Ẹ time yìí, bóyá bíi 2 hours before, ẹ bóyá bíi, let's say, a ti fẹ́ parí, a ti fẹ́ end báyìí ṣá, but bí irú time tẹ join yẹn náà, bí ẹ lè wá join earlier than that. So ẹ kàn jẹ́ kí n mọ̀ pé wà tẹ bá ti wà pẹ̀lú wa. Kí ni advice yín, irú bí tẹ ti bá wa, kí ni advice yín fún irú àwọn tó wà marriage nsìn? Kí ni advice yín fún wọn? Then àwọn tó ṣẹ̀fẹ̀ wọnú marriage, kí ni advice yín fún wọn? Ẹ bá wa fi round it up.
Wọ́n ní kí pásítọ̀ sọ̀rọ̀ ẹlẹ́yà. Aṣẹ́wó.
Tó bá dọ̀la, wọ́n wá sọ̀rọ̀ lẹ́yà lọ́la.
Tẹ́lẹ̀.
A máa gbọ́ gbogbo ẹ̀ lọ́la. Mi ṣeré, pásítọ̀ o. Ẹ máa wá lọ́la o, mi ṣeré o.
Àwọn tó ti wà ní marriage báyìí, àwọn tó ti wà ní marriage báyìí, máa bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù fún ara wa. Ẹ ká máa ní sùúrù fún ara wa. Ní àwọn tí
Pásítọ̀, advice àwa tá àti ìlọ́kọ báyìí tá à ń wọkọ.
Ẹ mọ̀ dá lóhùn.
Ẹ má worry, MCB, ọkọ yẹn máa wá.
Ilé ọkọ ló wà, ilé ọkọ ló wà. Ẹ mọ̀ dá lóhùn, ẹ mọ̀ dá lóhùn, ilé ọkọ ló wà.
Àwọn Ẹ ṣe tábà ní sùúrù fúnra wa, tábà ní sùúrù fúnra wa, àwọn kan kékeré tó máa ń fa wàhálà yẹn kò ní sí mbẹ̀.
Amen.
Ẹ ti understand? Then ẹ má jẹ́ ká máa sọ pé right mi lélẹ̀, right mi, right mi ló ń da marriage rú báyìí. Ẹ jẹ́ ká fi right sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà Ọlọ́run. Ó jẹ́ mùsùlùmí ni o, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni o, ẹ ká tẹ̀lé ìlànà Ọlọ́run fún marriage wa. Then ẹ jẹ́ ká mọ ìyàwó wa, ẹ jẹ́ ká mọ ọkọ wa, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n ò fẹ́, báwo la ṣe jọ, báwo la ṣe rìn, báwo la ṣe jọ rìn tí ò ní sí wàhálà. Nǹkan tá a ní láti mọ̀ nìyẹn. Then ẹ má jẹ́ ká máa wò pé ọkọ mi ṣẹ̀ mí, ẹni tó bá ti fẹ́ fọwọ́ kàn mí, màá máa sọ pé rárá rárá, ohun tí tó bá ṣe nǹkan tí mo fẹ́ yẹn. Ah, àwọn ọmọ kan wà ní intansin tí wọ́n bá ṣe mistake gbá ọkọ yẹn mú, ó lọ nìyẹn.
Yéé, ẹran lọ.
So if there is any problem, ẹ ká kọ́kọ́ fi problem yẹn sílẹ̀. Take care of your home. Do your marital responsibility. Ẹ padà sọ issue tẹ́ ń discuss. Àwọn ọkùnrin mi wà tó pé ìgbà tí wọ́n bá ti súnmọ́yàwó wọn ní orí wọn ṣe pé wọ́n ṣe máa rántí ẹ̀ nǹkan tó sọ yẹn ń kọ́, wọ́n ṣe ṣe. Wọ́n tó bá sọ pé ọ̀ǹtí tó bá ṣe kíní ẹ̀kọ́ tó súnmọ́ ẹ̀, tó bá jáde sí street, gbogbo àwọn ọmọ onídọ̀tí yẹn méjì tó bá ṣe bí ọkùnrin ni, ọkùnrin ni tó bá ti fi nǹkan ẹ̀sìn, ó ti tán, ó ti kúrò nìyẹn, kò kí ẹ irú èèyàn tó jẹ́. Ọkùnrin ò ní class. Ọkùnrin kò ní class.
Gbogbo ọkùnrin, gbogbo ọkùnrin ni.
I'm telling you, men don't have any class.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, pásítọ̀.
That would be my advice for everyone of us.
Ọkùnrin can go for anything.
Any nice day. The Lord bless all of you.
Amen. Amen. Thanks so much for your contribution, sir.
Ṣé pásítọ̀, ó dàrú?
Ẹ gbàdúrà, ilé tí yín náà ò ní dàrú o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Gbogbo àwọn ọmọ kíláàsì, àwọn ọmọ kíláàsì, àwọn ọmọ kíláàsì náà, ẹ ṣé o.